Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Mo kí Ọlọ́run mi, ìbá Ọlọ́run ọba ìláyì. Ọba tó rí wa ta ò lè rí o. Ó gbénú wúndí aṣọlá, ó ń gbénú adé lè bọ̀ ṣẹwà ọba rẹ̀. Mo ní má tara kíkí Ọlọ́run mi, má fi kó oníṣẹ́ ńlá. Ànábì Muhammadu ọmọ Amina. Ẹ̀rí bàbá pẹ̀lú màmá tó bí Muhammadu sáyé, wọn ò dúró jẹ wọn mọ́. Rasulul Karim. Ó bímọ méje sáyé, mẹ́fà fi Muhammadu sáyé lónìí. Kò tiẹ̀ sẹ́ni tó lè yòǹbó ànábì bí. Ó dà, tó bá rí bẹ́ẹ̀, ta ló fẹ́ Muhammad kọ́ náà? Èmi fẹ́ Muhammad ní tẹ́mi. Gbogbo ẹni tó bá fẹ́ Muhammadu kó bá mi ṣàṣàlátù fún oníṣẹ́ ńlá. Olókìkí lèmi jẹ́ Alájà Fauzia, olókìkí ọmọ. Mo kí bàbá mi, bá mi Túndé orí lówó, ìbànújẹ́ òní gbẹ̀yìn ọ̀rẹ́ tẹ̀yìn dùnnú sí i. Màmí mo jíráyà, mo kí yín wá ọ̀fà náà mọ́kànà àlẹ́. Gbogbo ẹ̀yin àǹfà wa yín là mọ́ wọ ẹ̀yìn lẹ́kọ́ wa ní kéwì, ìbànújẹ́ òní gbẹ̀yìn ọ̀rẹ́ tẹ̀yìn dùnnú sí i. Màmá mi erékọ́ Alájà Fàlìmọ́ kí yín, ìbànújẹ́ òní gbẹ̀yìn ọ̀rẹ́ lọ́la Adéwálé. Ẹ̀yin tán láyé lúwà ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín o. Ó yá, máa ń gbé àwẹ̀ tí tún dòde oṣù Ramadana mọ́ríyábá, ẹ̀kan lọ́dún ní oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ yìí máa wáyé tọdún yìí tún.
Àwọn aláìlú àfáàsì ọ̀gbìn ń pè wá. Bó ṣe máa ń pè wá lọ́dọọdún. Mo dúpẹ́ fọlọ́run wọn bá lọ́dún tó kọjá. Àwa yìí ní aṣọ fọlọ́run kó ṣọ́ wa dẹ̀mí. Ó sì gbàdúrà náà, kì í ṣe mímọ́ ṣe. Mo fi ní àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá lọ́dọọdún. Àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá. Ẹni làwa ò ní dé o, ṣó làwa ò ní dé bá. Aláìlú àfáàsì o, àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá. Àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá. Ẹni làwa ò ní dé, ṣó làwa ò ní dé bá. Eléyìí bóyá kí n lọ́jọ́ ọpẹ́ ni, ṣùgbọ́n ọlọ́run ṣe máa mọ́jọ́ wá. Gbogbo aláìlú àfààsì ni mo fẹ́ ránṣẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Aláwọ̀ Alága Adékúnlé. Ẹ̀kọ́ àpọ́nlé mi láti Nàìjíríà lọ sí London. Aláwọ̀ bá wọn náírà lọ́wọ́ mi, kò gbowó tíkẹ́ẹ̀tì lọ́wọ́ mi o. Ó kàn mọ́jọ́ fún wa ní eléyìí nǹkan á ní kí n filẹ̀, eléyìí nǹkan á ní kí n filẹ̀ láti Nàìjíríà lọ sí London. Aláwọ̀ Alága Adékúnlé ó ṣe yanjú mi mọ́ ohun tí mo rà nígbà yín tẹ́sà fẹ́ràn mi ta ìwà mi. Mi ò mọ nǹkan kan ṣe, ẹ̀kan ṣàǹfẹ́ràn Ọlọ́run lára mi àtàdé wálé mú ọmọ ní Àlàó Adékúnlé Màláíkà. Mo dúpẹ́, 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 dúpẹ́. Mo ní gbogbo ara aláìlú àfàsùlọ̀, mo dúpẹ́ ṣe. Lẹ́nìí tómi gbígbóná bá dàpọ̀ ọmọ tútù máa yanjú ẹ̀ ní Kẹ́sì Wàsíù máa níjà Eléré ńlá Àyìndé mi wá sí o, kí wọ́n dé ọtí ẹ̀ tó lọ ayé ẹ ṣé o. Àwọn náà bá mi sílé mi pẹ̀lú ìsọmọ lórúkọ ní Nàìjíríà ká tó lọ sí London. Kò bá wọn náírà lọ́wọ́ mi, mo ti dúpẹ́ ṣe. Pẹ̀lú àìmọ̀ awù mi yẹn ṣe ẹ bá ń dúpẹ́ Fàlájì wá sí o. Olúwa mi Àyìndé pẹ́ ṣeun. Adémi sọ̀rí ìjẹ́rìí òṣè ọjọ́ gbogbo aláìlú àfàsọ̀ lẹ́ẹ̀kan sí ẹ bá mi dúpẹ́ Fàlàwí Màláíkà Adékúnlé ó ṣe o, Ọlọ́run àsán ilẹ̀ san rè ewé kópẹ́ ewé àjẹpẹ́ òun náà lájọ jẹ́ kájọ kan náà ní èèyàn tó bá ti fẹ́ lájẹpẹ́ ìwọ ṣá máa ní àjọjẹ. Aláwọ̀ Màláíkà mo dúpẹ́ dúpẹ́ Adédìméjì láti ìfọ̀ṣẹ́ o olólùfẹ́ mi Sàlámì ọmọ àrílédè sí happy married life. Adigun olólùfẹ́ mi ẹ ṣeun aláìlú àfàṣọ gbogbo yín la kí yín pátápátá Saoty tí gbé ṣe ẹ̀dẹ́.
Ọmọ tuntun gbé ṣe ẹ̀dẹ́.
Saoty tí gbé ṣe ẹ̀dẹ́.
Ọmọ tuntun gbé ṣe ẹ̀dẹ́.
Saoty tí gbé bàbá ọmọ. Ohun tó dùn ní ṣòkòtò wa. Bàwọn àgbàdà tádà lè tẹ̀ fọ́ ní. Àti ní Pòfẹ́sọ̀ Saoty tí gbé ṣe ẹ̀dẹ́. Bàbá wa kà ájì sọ sí ìpín. Alẹ́ àjíwá sí òun sí dídì. Olórí o, bàbá làlúbárí ká tó bí wa. Ájì Sídìkì, bàbá làlúbárí ká tó bí wa. Lọ́ndọ̀nà ní bàbá, bàbá Lọ́ndọ̀nà. Bàbá Ikímọ̀tù lẹ́yìn mi kókórè dé lọ́yà. Àlùbáríkà rẹ̀ mo ti rán mọ́ wá sí sí ilé. Káre bàbá wákà Saoty tí dé. Ẹ̀dẹ́. Àlọ́ tuntun kúrò ní ọmọ bàbá òun. Èmi lọmọ asẹ́rù lóòrùn. Bẹ́ẹ̀rù bá kú ọ̀rọ̀ mi ìsìnlẹ̀ bàbá tiwa ni. Èmi lọmọ kàṣọ sí lẹ́kẹ̀rù bọ́lọ́ṣe. Wọ́n máa ń gbèrè bí ẹni ẹgbẹ́ ń dùn. Ẹgbẹ́ ọdún mi ọlọ́tẹ̀lá ò fẹ́ kí. Ọlọ́rẹ́bù àtọ́lámì yìí. Mọ̀nsúrù ẹ̀kọ́ àbúrò tí aláìlúwà fásilọ̀ wọn ní ká dúpẹ́. Mọ̀nsúrù ọ̀nàrẹ́bù mi ẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní aláìlúwà fásilọ̀ wọn ní adúpẹ́. Fọlọ́rẹ́bù mi Mọ̀nsúrù mi bàtọ́lá mi Mọ̀nsúrù mi ọ̀nàrẹ́bù mi bàtọ́lá mi Mọ̀nsúrù mi láyé ìlúwà fásilọ̀ wọn ní adúpẹ́. Adésọdí ìlú jẹ̀lí ìlú Adésọdí ìlú jẹ̀lí ìlú bàkí ọlọ́rọ̀ mi jákì ló àwọn Ṣọlá jẹ́lí ìlú olùfẹ́ mi Ṣọlá jẹ́lí ìlú olùfẹ́ mi nígbà kí ló àwọn ìyá nìbàdàn tó ti ń pawọ́ ẹ̀yẹ ìyàláwọ̀ málára mi Adékúnlé Adékúnlé Màláìka mi Sùláìmọ̀ mi aláyélúwà mi aláyélúwà mi ọmọ tó ń sọ ọmọ tó máa máa sọ ọmọ tó ń sọ ọmọ tó máa máa sọ Adésọdí mi Ìṣọ̀lá mi Adésọdí mi Ìṣọ̀lá mi olólùfẹ́ mi olólùfẹ́ mi Ìṣọ̀lá mi bíbá Ọlọ́run má kan tún pa mí o. Òun ló fara ọ̀run ẹ̀ṣẹ̀ iṣẹ́ tọ́lá ń dá.
Ilé ayé níṣẹ́ òwúrọ̀. Kórí jẹ́ǹjẹ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kórí jẹ́ǹjẹ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Mo fẹ́ kọ́ dà mí ìdálọ́gbà lẹ́dẹ̀. Mo ní òun ní kò gbogbo máa ní o. Yálì òun ní kò gbogbo máa ní o. Tó bá lè dá ẹ̀kọ́ mọ́wọ́ ìfẹ́. Tó bá darúgbó kùjẹ́kùjẹ́ o. Kùjẹ́kùjẹ́ o. Kùjẹ́kùjẹ́. Kò darúgbó kùjẹ́kùjẹ́ o. Adé ọjà ẹ̀ àdánù wà lẹ́yìn. Ayé ló ń gbádùn ẹ̀sìn ọ̀sán yẹ jẹ́ kó dàgbà kó gbàgbà. Ó máa ṣe adé sọ̀rọ̀ bí ìlú. Jẹ́rìí Ìbàdàn ló wà. Jẹ́rìí jẹnẹrétọ̀ ló ń tà mọ́. Bámi kan wálé adé sọ̀rọ̀ bí ìlú. Ó ti gbé kan fún mi ọ̀rẹ́ bí. Ó ti gbé kan wálé adé sọ̀rọ̀ bí ìlú. Olólùfẹ́ mi nígbà tí ìlú wa. Olólùfẹ́ àlàó ìfẹ́ mi ló ṣe. Olólùfẹ́ àlàó ìfẹ́ mi ló ṣe. Èèyàn Adékúnlé Súlẹ̀ Màláka. Olólùfẹ́ àlàó ìfẹ́ mi ló ṣe. Èèyàn Adékúnlé Súlẹ̀ Màláka. Òun máa ṣe Adé sọ̀dí mi. Èèbà Haúsá wa olólùfẹ́ mi. Ismaila olólùfẹ́ mi. Oore ni, oore ni. Adédìméjì oore ni, wàláyé oore ni. Màláìka oore ni, Adékúnlé oore ni. Ìgbẹ́yẹ adé náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.